Aláròye máa wí o.
Ẹnì kan kú, èèyàn mẹ́ta fara pa níbi ìjàm̀bá ọkọ̀ nìbàdàn. Odidi ẹ̀mí kan ló sọnù nígbà tí àwọn mẹ́ta mìíràn dèrò iléèwòsàn látàrí ìjánu ọkọ̀ akẹ́rù ńlá kan tó déédé daṣẹ́ sílẹ̀ ní nǹkan bíi aago 12:30 sí aago 1 ọ̀sán lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí lágbègbè Báríkà nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, ọkọ̀ akẹ́rù tíjánu rẹ̀ sọṣẹ́ sílẹ̀ lójijì náà ló fa ìjàm̀bá yìí. Wọ́n ní níṣe ni ọmọ ẹ̀yìn ọkọ̀ ọ̀hún, ìyẹn tá a mọ̀ sí motor boy, yọrí síta láti ẹ̀gbẹ́ ọ̀gá rẹ̀ tó jókòó sí, tó sì ń kígbe "Brake fail, brake fail." Ọ̀gbẹ́ni Ọlágbèmí Kùtẹ̀yí tó bá oníròyìn wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ní ọpẹ́lọpẹ́ pé àwọn èèyàn fi "brake fail" yẹn sórin kọ, èyí ló jẹ́ kíjàm̀bá ọ̀hún mọ bó ti mọ̀. Ó ní ọkùnrin kan ṣẹ̀ṣẹ̀ dúró gbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ mẹ́ta níyànà Báríkà yẹn gan-an ni, àti pé eré tó sá wọ ìyànà Orogún ni kò jẹ́ kí ọkọ̀ ńlá náà kà á mọ́bi tó ti ń gbé àwọn ọmọ ọ̀hún. Ó ní ṣe ni ọwọ́ ọkọ̀ ńlá náà ń fì sọ́tùn-ún sósì bí èyí tí yóò fẹ̀gbẹ́ lélẹ̀ kó tóó lọ́ọ́ rọ́ lu kẹ̀kẹ́ márúwá méjì, ọ̀kadà kan àti mọ́tò àdáni kan. Ẹni tó wa ọ̀kadà la gbọ́ wípé ó ti jáde láyé. Wọ́n ní bó bá ti mí síta báyìí ni ẹ̀jẹ̀ ń dà jáde nímú àti ẹnu rẹ̀ kó tóó di wípé ó kú. Àwọn èèyàn tó wà nítòsí ibẹ̀ ní àwọn bu omi lé e lórí àti pé àwọn ìbá gbé e lọ síléèwòsàn, àmọ́ ẹ̀rù ọlọ́pàá ló ń ba àwọn. Aláròye gbọ́ wípé Haúsá ni ọlọ́kadà náà àti pé àwọn èèyàn rẹ̀ ti wáá gbé òkú rẹ̀ àti ọ̀kadà rẹ̀ lọ. Ọkùnrin tó ní kẹ̀kẹ́ márúwá tí mọ́tò náà tún gbà ní ó ṣẹ̀ṣẹ̀ pé ọ̀sẹ̀ 2 tí òun bẹ̀rẹ̀ sí ní wa kẹ̀kẹ́ náà ni. Wọ́n ní ọkọ̀ ńlá náà kàn fara nù ún lẹ́gbẹ̀ẹ́ ni, ó sì tẹ̀ sínú. Kíá ni wọ́n ní dírẹ́bà ọ̀hún gbé kẹ̀kẹ́ márúwá náà tó sì sá lọ. Ṣé kójú má ríbi, gbogbo ara lóògùn rẹ̀. Àwọn ọkọ̀ tí wọ́n páàkì sẹ́gbẹ̀ẹ́ títì náà fara kó nínú ìjàm̀bá ọ̀hún. Níṣẹ́ ni wọ́n tẹ̀ wọnú táwọn míín sì rún wómúwómú. Táyà ọ̀kan nínú àwọn mọ́tò ọ̀hún ní fọgá ń pọ́ lọ́wọ́ nígbà tí Aláròye débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹni tó ní mọ́tò ọ̀hún ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé inú rẹ̀ kọ́ lòun wà nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Márúwá kejì tó bàjẹ́ kọjá ààlà ló ní èrò mẹ́ta lẹ́yìn pẹ̀lú dírẹ́bà rẹ̀, ọkùnrin méjì àti obìnrin kan. Obìnrin yìí ni wọ́n sọ wípé ó ṣèṣe gidi gan-an ni. Wọ́n ní ojú rẹ̀ bó tí àwọn eyín rẹ̀ kan sì fò yọ kúrò lẹ́nu rẹ̀. Lẹ́yìn tí wọ́n lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí ní ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ gbà láti kó àwọn èrò inú kẹ̀kẹ́ márúwá náà lọ sílé ìwòsàn tó wà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀. Bákan náà ni wọ́n ní ọkọ̀ akẹ́rù náà kò dúró títí tó fi gun òkè ìkọjá iléeṣẹ́ NISER. Ọ̀gbẹ́ni Kùtẹ̀yí wàá rọ ìjọba láti ṣe àwọn ìjánu, ìyẹn speed breaker, sójú títí UI sí Ọjọ́ọ̀ láti lè dènà irú ìṣẹ̀lẹ̀ láabi báyìí. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.